Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àdùnní ọmọ Williams. Ọmọ ẹni Waterside ní Delta. Ṣáàlì ilé Àdùnní. Ọmọ Gloria Williams. Aláṣẹ House of Faithia. Aláṣẹ Unusual Health Kitchen. Aláṣẹ Faithia Care. Congratulations, oríire. Mọ́tòlúwa tó sì àkọ́bí. Mọ́tà Kálí Àlàbí. Àdùnní mọ́tà Àlàbíyà. Àjọkẹ́ Ẹ̀rẹ́. Ẹ̀gbọ́n Kenneth Williams. Ẹ̀gbọ́n Anderson Williams. Ẹ̀gbọ́n Charles. Ẹ̀gbọ́n Justin. Ẹ̀gbọ́n Stella. Gbogbo wọn náà kí ẹ. Ìwọ ní máa sí. Ọlọ́run mi láti tọ́. Ìwọ ní máa sí. Ó ṣe ń gbọ́gun, bàjẹ́ níbẹ̀. Ìfòyà sí bàbá bàbá ọlọ́lọ́run lẹ́yìn mi. Ẹ̀dá tó bá lọ́lọ́run máa lẹ́yìn. Fétíà Àdùnní, ó gbogbo lóní. Àwọn òbí Bíọ́lá. Bíọ́lá yìí ìbíjọ. Àìlè nígbà ìbò kí ẹ Bíọ́lá. Gbogbo ní ẹkú àdúgbò ló ti Fétíà Àdùnní. Wọ́n ṣe ń gbógun, bàjẹ́ níbẹ̀. Ìfòyà sí bàbá bàbá ọlọ́lọ́run lẹ́yìn mi. Ẹni ọlọ́run bá gbà fún láyé bí. Lọ́mọ aráyé ń bẹ́. Fétíà Àdùnní ìyọ́mì. Lẹ́yìn wọn lọ́jọ́ tí wọ́n oríire ló ń jẹ́ bẹ́ẹ̀. Àlẹ́ ní tọ́lọ́run bá gbà fún láyé bí. Lọ́mọ aráyé ń bẹ́. Ẹni gbà fẹ́ ní tọ́lọ́run bá gbà fún. Ó ti lọ́nà ayọ̀. Ó ní kí n bá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àgbàlagbà nínú industry entertainment world. Ó ní ìlú fi àrùn music kí n bá ń dúpẹ́. Ee Báyọ̀ sáà ọ̀gá Bello mọ́ kí ẹ. Ọ̀gá mo kí ẹkú àdúgbò ló ti. Fetí àbúyọ onígbà onígbà oníkàrí nígbà ọ̀gá Bello. Ọmọ sàlàyé Báyọ̀. Yóò Báyọ̀ lọ.
Sílvà kò kí ẹ. Ayé olùmí jẹ́ kan mi. Jọkẹ́ Sílvà kò kí ẹ. Ìyá kò yá ọ. Ìyàwó ló. Àgbàdo tó lọ, màmá pátápátá. Ọmọ ọba jíde kò sọ́kọ́, ajínigbé ọ̀gá ọmọ. Ọmọ bó dábàá tó bá lọ́wọ́, ìrọ̀bà bàtà ló dá fọmọ fún ẹ o. Jíde jíde. Fásitì àgbẹ̀ní ṣáájẹ́ o. Ikú ẹ̀wọ̀n ọlọ́yà. Ọmọlẹ́yẹ fẹ́ẹ́tì àbí kí ẹ. Abẹ́ ìlànà ògógó kúrú lódò. Olórí ọmọ ọgbẹ́gbẹ́. Àyè ní káàánú. Ọmọ kan ní ìlú kí ẹ títí títí. Ògógó kúrò lòdò kí ẹ. Okú oríire ọ̀tún wáyé. Gbogbo ìlànà pátápátá. Ìyé wa tọ́ fún ẹ lóye. Kúrò lòdò oríire. Ewé oyè ìyàwó ẹ lórí. Àyìnbá Abíọ́dún ọmọ kákàwá fẹ́tí àní dúpẹ́. Mo kà é orúkọ gbogbo ẹ fagidi pátápátá ìyá rẹ mọ́fì rẹ. Lásùn rẹ mo kà rẹ gbogbo ẹ fa olùkìkì. Sáké ní ká ọ̀rọ̀ àlẹ́ ìṣọ́ ọmọ onílẹ̀ ìwálẹ̀ olùkàdé Adébáyọ̀. Kíkẹ́ Adéyẹmí. Mo ń jáyé lọ́wọ́ òkú ti jáyé ọlá. Fẹ́mi Adébáyọ̀, sọ̀rọ̀ Adébáyọ̀, Ọláníyì Johnson. Ọmọlé kò bí bàbá mi ní ọmọ ìjọba. Authentic ní ìwà ìgbéra. Tóyìn Abraham. Ìyọkọ̀ pọ́ńpìtà gbogbo yìí. Olùdarí ọ̀la àyọ̀ká wà lọ́wọ́ ọ̀gbọ̀dọ̀. Adékàsì. Ọba yóò ti ní ká sí o. Òun àti ìyàwó ẹ̀ bẹ́tà fún ẹ. Congratulations. Mo kí yẹ wọ́n rí ẹ. Àdùnní ló kí n dúpẹ́. Àtẹnumọ́ pẹ̀tù lórí tí ìdárúkọ mọ́mọ́ náà. Kí n kọ́kọ́ fọlọ́run síwájú. Ìrọ̀lọ́run ló ní orí rẹ̀. Àyèmáyé èèyàn. Lòun kò ṣàpẹ́ ọjọ́ o. Mo tó pẹ́ lọ sí ìdíje. Àbí tí ò tiẹ̀ rántí. Torí pé kò sówó lọ́wọ́. Ìgbà tó wọ́n bẹ lọ́wọ́ ọmọ ẹ̀dá. Òun gbogbo ní ṣíṣe. Àwọn ẹgbẹ́ ọlọ́wọ́ bá. Ìgbà yòówù ká ọmọ lòdì ní ayé ń bí. Ọlọ́run máa fọwọ́ kẹ́yìn lọ́wọ́ kálukú. Láyé mi ṣàkíyà o.
Ẹ̀sìn lè rí mi. Ọlọ́run ní àdìgbò. Ìwọ ní máa sí. Mo tún rí. Alábàámi àgbẹ̀bọ̀ kéwọ́n ní ọtí. Àìní ọkọ̀ ìlú ìlú. Àjíkẹ́ náà ní kí ẹ. Ìmọ̀lẹ́ ní kí ẹ lábẹ́ àìní. Ó ṣe ń gbọ́ bàjẹ́ ń dìtẹ̀. Ìfòyà sí gbọ́mọgbọ́lá ọ̀pọ̀ lẹ́yìn mi. Wọ́n tọ́lọ́ bá fún lórí ọ̀fẹ́. Ọba ìlà àgbàdo. Àwọn ẹni ìgbéga. Àkókò àkókò yàrá ọwọ́ rẹ̀ àkókò àmọ́rù yàrá ọwọ́ rẹ̀ àkókò àdóni lọ́jà yàrá ọwọ́ rẹ̀ ìṣẹ́jú méjì péré yàrá ọwọ́ rẹ̀ àlàyé ẹlòlù sí mi lára. Àlàyé ẹlòlù sí mi lára. Àdùnní ìfẹ́ta. Inú ẹ̀ tó dùn. Yé yé onídùúrà ọlọ́run. Ṣẹ̀rá dùdú, ṣẹ̀rá dùdú, ṣẹ̀rá dùdú. Ó tilẹ̀kùn mọ́ orí kọ́kọ́rọ́. Ó tilẹ̀kùn mọ́ ó tilẹ̀kùn mọ́ ó tilẹ̀kùn mọ́ ṣẹ̀rá dùdú, ṣẹ̀rá dùdú. Ayìrì ṣẹ̀rá dùdú. Ṣẹ̀rá dùdú. Inú ẹ̀ yé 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 yé. Inú ẹ̀ á dùn. Lójú àwọn òkú oríire. Fún bàbá mi ẹ̀. Àdùnnú fún bàbá mi ẹ̀ o. Fún bàbá mi ẹ̀. Ó lọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdùnní ẹ̀dẹ́ mi. Iṣu ọmọ jiná, àdùnní jiná fún ẹgbẹ́ kó bá wọn lára. Àwọn ọmọ ẹ̀rọ yóò mú ọ̀ṣà. Ìwọ náà á dàgbà. Ìwọ náà á dàgbà. Yé kóra tó ẹsẹ̀. Síbi sùn ẹjọ́ tó ẹsẹ̀. Síbi sùn ẹjọ́ tó ẹsẹ̀. Àdùnnú síbi sùn ẹjọ́ tó ẹsẹ̀. Síbi sùn ẹjọ́ tó ẹsẹ̀.
Ladies and gentlemen, it's the Mayegun of the universe. If you love K1, make some noise! Distinguished ladies and gentlemen, it's still fifth year, unusual, celebrating 51 years of God's goodness, 51 years of God's mercies, 51 years of God's love, but most importantly,
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.